Ẹ kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti wọ́gi lé àwọn ẹ̀ka iléeṣẹ́ méjì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ló ti sọ di mímọ̀ fún àwọn oníbàárà wípé àwọn kò ní pẹ́ àti máa ṣe ìpalẹ̀mọ́ wọn. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń gbèrò láti pín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí méjì. Àwọn ọ̀dọ́ lẹ́ka ti àwọn Ìgbò ni wọ́n ti ń kọminú nípa ti òfin fìdímọ́lé. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn mẹ́rin látàrí bí àwọn agùnbánirọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe pòórá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè US ló ti sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè náà ni wọ́n ti ń ṣe ìgbáradì láti ní ààrẹ obìnrin àkọ́kọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Samuel Chukwueze ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bó ṣe rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ìgbìmọ̀ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìpinnu láti wọ́gi lé ẹ̀ka iléeṣẹ́ méjì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka alákọ̀ọ́kọ́ ni ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ Niger Delta, nígbà tí ẹ̀ka ẹlẹ́ẹ̀kejì jẹ́ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ni ẹni tí ń ṣe olùdámọ̀ràn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìròyìn, Báyọ̀ Ọ̀nànúgà, fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́rú òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìpinnu ààrẹ yìí ló wáyé lẹ́yìn ìpàdé kan tí ó wáyé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ẹ̀ka tí ó ń rí sí ẹkùn ẹlẹ́kùnjẹkùn ìdàgbàsókè rẹ̀ ni yóò máa rí sí ọ̀rọ̀ ti iléeṣẹ́ Niger Delta àti àwọn iléeṣẹ́ mìíràn tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àwọn bíi gúúsù ìlà oòrùn àti ìwọ̀ oòrùn ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ẹ̀ka tí yóò máa rí sí ọ̀rọ̀ eré ìdárayá ni yóò jẹ́ ti gbogbogbò ti orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìpàdé yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu pípa ẹ̀ka iléeṣẹ́ méjì papọ̀. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ló ti gba ẹnu ìjọba ìpínlẹ̀ olúùlú lẹwa sọ̀rọ̀ láti pagi ìkìlọ̀ fún àwọn oníbàárà, àwọn tí ó jẹ́ oníbàárà, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde láti sọ di mímọ̀ fún wọn wípé wọ́n ti ń pọ̀ jù ní olúùlú lẹwa Àbújá. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé ọ̀pọ̀ ìgbà tí òun bá rìn ni òun máa ń rí àwọn ará bí yìí tí wọ́n máa ń tò lọ́wọ̀ọ̀wọ́ lẹ́bàá ọ̀nà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ kí àwọn máa kọminú nípa ti bí àwọn oníbàárà yìí ṣe ń pọ̀ ní olúùlú lẹwa Àbújá. Ó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ wọn yìí ló lè dàbí ìdúkokò sí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ olúùlú lẹwa. Nyesom Wike, ẹni tó fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí níbi ìpàdé kan èyí tí ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, adájọ́ Kudirat Kékeré Ẹkùn, àti ẹni tí ń ṣe ààrẹ fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, adájọ́ Monica, wà níbi ìpàdé náà. Nyesom Wike wá sọ di mímọ̀ lákòótán wípé ìdá 70 owó àkànṣe iṣẹ́ tó ń lọ lọ́wọ́ ní olúùlú ilẹ̀ wa ló wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tẹ̀lé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 láti pín Ìpínlẹ̀ Ọ̀yọ́ sí méjì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn èyí tí ó wáyé lánàá, wípé tí àwọn bá ṣe àṣeyọrí nípa ti àbádòfin náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò jẹ́ ìpínlẹ̀ kan tí ìpínlẹ̀ méjì yóò máa wà nínú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé wọn wípé kíkà àbádòfin náà ni ó ti gba ìpele kejì kọjá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé wọn. Bí ẹ kò bá gbàgbé wípé àbádòfin yìí tí wọ́n gbé síwájú ló dá lórí ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ní ìjọba ìbílẹ̀ 33 nínú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lẹ́yìn tí ìgbésẹ̀ yìí bá yọrí tán, ìpínlẹ̀ náà, ìjọba ìbílẹ̀ náà ni wọn yóò máa pín sí méjì. Àwọn ọ̀dọ́ lẹ́ka ti gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí àwọn òfin kan tí ó ní ṣe pẹ̀lú fífi ìdímọ́lé èyí tí àwọn ènìyàn kan tí wọn kò ní ìdánimọ̀ tí wọ́n fi léde ní apá ọ̀dọ̀ àwọn Ìgbò. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ yìí ti ṣe wá fi èròǹgbà wọn hàn wípé ó ti sú àwọn látàrí bí òfin yìí ṣe ń wá léraléra tí àwọn kò sì mọ àwọn ènìyàn tí wọ́n pa á láṣẹ láti jẹ́ kí àwọn máa fìdí mọ́lé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn kò rí àwọn ènìyàn wọ̀nyí sí ojú. Bí ẹ kò bá gbàgbé, àwọn ẹgbẹ́ IPOB ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé àwọn fẹ́ òmìnira ẹni tí ó jẹ́ adarí wọn, ìyẹn Nnamdi Kanu. Bákan náà ni ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Samuel Ekpa tí ó ń léwájú fún ẹgbẹ́ Biafra, lòun náà ti ń pa àṣẹ tirẹ̀ láti ibi tí ó fi ìdí kalẹ̀ sí ní ilẹ̀ òkèrè. Nínú àtẹ̀jáde tí àwọn ọ̀dọ́ yìí fi léde ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n fún àwọn ní òfin tí kò nítumọ̀ èyí tó ti dàbàrú ètò ọrọ̀ ajé wọn. Bákan náà ni wọ́n ra ọwọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè yọ̀ǹda Nnamdi Kanu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí bí àwọn agùnbánirọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe pòórá lójijì. Àwọn agùnbánirọ̀ yìí ni wọ́n ti yàn sí ìlú kan tí wọ́n pè ní Ikuru, ìjọba ìbílẹ̀ Andoni ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn agùnbánirọ̀ yìí ni wọ́n pòórá lásìkò tí wọ́n sọ pé wọ́n lọ ṣiṣẹ́ kan ní iléeṣẹ́ orílẹ̀-èdè China èyí tó fìdí kalẹ̀ sí agbègbè náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, SP Grace Iringe-Koko, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn agùnbánirọ̀ yìí ni wọn kò mọ ibi tí wọ́n lọ mọ́ lásìkò yìí ní ìlú Port Harcourt. Ó sọ di mímọ̀ pé àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ náà, àwọn sì ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé àwọn ṣe ìràpadà àwọn agùnbánirọ̀ yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Kamala Harris, ẹni tí ó jẹ́ adíjedupò ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe ìgbáradì láti dìbò yan obìnrin àkọ́kọ́ tí yóò jẹ́ ààrẹ fún orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní ètò ìdìbò kù ọ̀sẹ̀ 2 ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Harris àti Donald Trump ni wọ́n léwájú lọ́lọ́kan-ò-jọ̀kan fún ẹgbẹ́ òṣèlú wọn láti dé ipò ààrẹ lórílẹ̀-èdè US, níbi tí Kamala Harris ti wá sọ di mímọ̀ níbi ètò kan ló ti sọ di mímọ̀ pé ó dá òun lójú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ láti dìbò yan obìnrin ààrẹ àkọ́kọ́ ní orílẹ̀-èdè náà. Ó sọ di mímọ̀ wípé Donald Trump òun ni kò ní ohun àmúyẹ tí àwọn obìnrin lè ṣe láti dé ipò ààrẹ lórílẹ̀-èdè US. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Samuel Chukwueze, ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bó ṣe kópa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ AC Milan níbi ìdíje UEFA Champions League, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge. Paulo Fonseca, ẹni tí ó gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Samuel Chukwueze ni wọ́n gbé wọlé ní abala ẹlẹ́ẹ̀kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́lẹ́ tí ó wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti ṣe ìrànlọ́wọ́ fún akẹgbẹ́ rẹ̀ lórí pápá tí ó sì gbá góòlù ẹlẹ́ẹ̀kẹta wọlé. Nígbà tí yóò sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ó ní ọjọ́ ìdùnnú ní ọjọ́ àná jẹ́ fún òun látàrí pé òun ní ìfọ̀kànbalẹ̀ wípé òun ti kópa pàtàkì fún àwọn akẹgbẹ́ òun lórí Pápá. Ó sọ di mímọ̀ pé ṣíṣe eléyìí ló jẹ́ ohun pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti ṣe àṣeyọrí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti wọ́gi lé ẹ̀ka iléeṣẹ́ méjì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti pagi ìkìlọ̀ fún àwọn oníbàárà ní olúùlú ilẹ̀ wa. Àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n ti ń gbìyànjú láti pín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí méjì. Àwọn ọ̀dọ́ lẹ́ka ti àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ti ń kọminú nípa ti bí àwọn èèyàn kan ṣe ń fi òfin fìdímọ́lé léde. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn ènìyàn mẹ́rin tí wọ́n lọ́wọ́ sí bí àwọn agùnbánirọ̀ méjì ṣe pòórá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà Kamala Harris ló ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀‐èdè náà ni wọ́n ti ń gbáradì láti ní ààrẹ obìnrin àkọ́kọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bó ṣe kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lánàá. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, ire kàbìtì.